Ẹ ǹlẹ́ ńlé o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí ní orílẹ̀-èdè àgbáyé. Èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Yínká ló tún gbé ètò dé ní tòní ní orí Yorùbá Sewing Tutorial. Tailor lèmi o. Bí a ṣe ń gé aṣọ, bí a ṣe ń ránṣọ ni mo máa ń kọ́ wa ní orí channel wa. So ẹ má bínú, ẹ̀yin ará ilé, pé ó pẹ́ tẹ́ gbúròó mi. Mo ń try láti jẹ́ kí gbogbo nǹkan kó lè dà ní. Láti 2020 ni mo ti sọ pé a máa bẹ̀rẹ̀ channel, ṣùgbọ́n ṣe ṣàmọ̀ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹ má bínú. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí mo ti wá dé, mo ti dé bí mo ṣe ń dé, mo ti dé, mo ti gbága wá láti wá jókòó sórí channel yìí. Ṣẹ́ gbọ́, ọ̀sọ̀ọ̀sẹ̀ ni mo máa mú fídíò tuntun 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 wá sí ojú ìwòran yín. Ẹ má bínú sí mi. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti wà lórí channel tipẹ́ tó ń dúró de ìgbà tí màá post. Ok, so mo ti bẹ̀rẹ̀ sí ní post báyìí. So lónìí mo máa kọ́ wa bí a ṣe lè gé aṣọ tí mo wọ̀ yìí, bí a ṣe lè gé àti bí a ṣe lè rán. Ok, so ti gígé ni mo máa kọ́kọ́ mú wá. Tí bá ti a máa gé ní tèmi, a máa gé ní fídíò tó máa tẹ̀lé ilé, mo máa fi hàn wá bí a ṣe ti lè rán.
Ọ̀pá 5 ni léèsì tí mo lò fún style yìí, ṣùgbọ́n ó ṣẹ́kù, òun ni mo fi ṣe gèlè fún un. A máa nílò zip, bẹ́ẹ̀ sì ni a máa nílò òwú pẹ̀lú lining. Mo fi lining sínú aṣọ náà, ok.
Orí lining ni màá kọ́kọ́ fa àwọn ìlà mi sí kó tó di pé tí bá ti wá fà sórí lining tán, màá ṣe wá fi lining gé léèsì náà bọ́ta kí gbogbo ẹ̀ kó bá lè hàn dáadáa àti kó bá lè rí bó ṣe yẹ kó rí. So mo fold lining mi sọ́nà méjì láti lè mọ iye tó nílò láti fi fold ẹ̀ sọ́nà méjì. O need circumference yẹn tó bá tóbi jù. Ìdí mi ló tóbi jù. Ìdí mi jẹ́ 42 inches. So tí bá dá sọ́nà mẹ́rin, ó jẹ́ 10.5. So ní mo ṣe fold ẹ̀ báyìí, 10.5 pẹ̀lú 5 inches mo wá fi kún torí pé A-line ni aṣọ náà. So 10.5 plus 5 inches ni tó bá wọ̀n bó ṣe wà ní bí mo ṣe fold ẹ̀ yìí. So 10.5 pẹ̀lú 5, ó wá jẹ́ 15.5. Tẹ́ bá dẹ̀ rí báyìí, 15.5 ni. So alákọ̀ọ́kọ́, máa kọ́kọ́ fa ìlà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So láti ibi ìlà yìí, màá wá wọn measurement armhole mi, màá wọ̀n wá sísàlẹ̀. Armhole mi, mo lo 9 fún armhole mi. So mo fa ìlà 9 ní bíbáyìí. Màá wá wọn waist mi. Waist mi jẹ́ 17. Then màá tún wá fa hip line mi, then length tí aṣọ mi tó jẹ́, which is 60 inches. So màá wá fa àwọn ìlà yìí síwájú bí eléyìí. Shoulder mi leléyìí, èjìká. Length armhole mi leléyìí, bí ta máa fi measurement ọmú wa sí. Waist length mi leléyìí, hip line mi leléyìí, length aṣọ mi pẹ̀lú. Mi ò fi allowance sí báyìí because allowance mi máa wà ní orí lace mi. So length nìkan ló wà ní ibí báyìí. So ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Níbí báyìí, máa fi shoulder measurement mi sí. Ẹ má gbàgbé, wájú ni mo kọ́kọ́ fẹ́ gé. Tí bá ti gé wájú tán, màá fi gé ẹ̀yìn. So lórí bí báyìí, máa fi shoulder measurement mi sí. Shoulder mi jẹ́ 16. Tí bá da sọ́nà méjì, á jẹ́ 8. So mo wọ̀n 8 síbẹ̀ yẹn. Mo wá fa ìlà yẹn lọ sísàlẹ̀ bí eléyìí, lọ síbi tí armhole mi wà. So láti ibi tí ó wà ní fold bí eléyìí, màá wọ̀n 3 inches wọnú so that màá lè slant shoulder mi. So màá wá síbi tip èjìká ní bí báyìí, màá wá wọ̀n 1 wá sísàlẹ̀, màá wá connect ibi báyìí, ibi méjèèjì yìí, màá connect ẹ̀ papọ̀ bí eléyìí. So màá tún wá fi allowance half inch kún fún tí màá fi rán aṣọ náà ní èjìká later. So a ti parí pẹ̀lú ibi báyìí. So èyí tó wá kàn báyìí ni pé màá wá sí ibi length armhole mi, màá wá fi measurement ọmú mi sí. Ọmú mi jẹ́ 40. Tí bá da sọ́nà mẹ́rin, á jẹ́ 10. So màá wọ̀n 10 sí bí báyìí. Màá wá fi allowance 2 inches sí. 2 inches ní allowance mi. Màá wá wá sí waistline mi, màá wá fi measurement waist circumference mi, màá da sọ́nà mẹ́rin. Nǹkan tó bá jẹ́, màá fi síbẹ̀. Waist circumference mi jẹ́ 32. Tí bá da sọ́nà mẹ́rin, ó jẹ́ 8. So màá wọ̀n 8 sí bí báyìí. Màá tún wá fi, because ó máa ní dart.
Màá wọn 1 inch fún dart mi bí eléyìí. Màá tún wá wọn allowance mi. Allowance mi 2 inches ní, so màá mark ẹ̀ bí eléyìí. Màá wá wá síbi hip line mi, màá fi measurement ìdí mi, màá dá sọ́nà mẹ́rin. Ìdí mi jẹ́ 42. Tí bá dá sọ́nà mẹ́rin, ó jẹ́ 10.5. Màá wọn 10.5 sí ibi báyìí bí eléyìí. Màá tún wá fi allowance mi sí, 2 inches ní allowance mi màá fi sí. So nǹkan tó bá wà wà níbí báyìí, màá wọn nǹkan tó wà níbi hip line, màá wá fi sí ìsàlẹ̀ pátápátá níbi tí measurement length mi wà. So níbi hip line mi, ó jẹ́ gbogbo nǹkan tó wà níbẹ̀ jẹ́ 12.5. So màá wọn 12.5 yẹn síbẹ̀. Nítorí pé A-line ní aṣọ yìí, màá wá wọn extra 3 inches sí. So ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So níbi ọwọ́ ìsàlẹ̀ yẹn, gbogbo nǹkan tó wà níbẹ̀ jẹ́ 15.5. So màá connect gbogbo àwọn point yìí papọ̀ bí eléyìí. Ṣe ti rí bó ṣe rí? So eléyìí tó wá kàn báyìí ní ká parí armhole wa. So wàá gbé ruler rẹ, wàá jẹ́ kó kan chest line rẹ pẹ̀lú armhole line yẹn báyìí, wàá wá curve ẹ̀. Armhole rẹ rè lélẹ̀. So bí armhole wa ṣe máa rí leléyìí. So but armhole ta kọ́kọ́ yà yìí ti ẹ̀yìn ni o, torí mo sọ fún yín pé a máa fi eléyìí náà gé ẹ̀yìn bọ́ta. So máa wá wá síbí, máa wọn àárín méjì nǹkan tí tẹ bá da sí méjì láti ibi tip èjìká yín, tẹ bá wọ̀n síbi chest line yín báyìí, nǹkan tó bá jẹ́ tẹ bá da sí méjì bí eléyìí. Ẹ ṣáà mo ṣe ṣe ti pro mi lórí ibẹ̀ yẹn, máa wá wọnú pẹ̀lú half. Ẹ ti rí bó ṣe rí bẹ́ẹ̀ yẹn. Máa wá connect ẹ̀ padà wá sí etí èjìká bí eléyìí. Màá tún wá gbé curve ruler mi yìí síbẹ̀, màá tún fi connect ẹ̀ papọ̀ bí eléyìí. Ṣó ń yé wa? Tí ẹ bá ní ìbéèrè, kẹ́ fi sínú comment section. So eléyìí tá ṣe fà báyìí ní ti wájú, eléyìí tá fà alákọ̀ọ́kọ́ yẹn ti ẹ̀yìn ni. Ó ti yé wa. So nǹkan tó kù báyìí ni pé ká wá fi ní ká fi dart sí. So láti ibi èjìká bí eléyìí, màá wọn measurement orí ọmú mi wá sísàlẹ̀ bí eléyìí. Orí ọmú mi jẹ́ 10.5, so mo mark 10.5 síbẹ̀ yẹn, mo fà wálẹ̀. So níbi 10.5 yẹn, màá wá wọn distance ọmú kan sí ọmú kejì tèmi jẹ́ 8 inches. So tá bá da sọ́nà méjì, á jẹ́ 4. So ẹ wọ̀n 4 yẹn bí mo ṣe wọ̀n yìí. So a wá fa ìlà yìí, a fà lọlẹ̀, a fà lọlẹ̀ báyìí, a gba waistline kọjá lọ sí orí hip line bí eléyìí. Ẹ ti rí. So láti bí orí ọmú yẹn, máa wọn 1 inch wá sísàlẹ̀, because dart wa ò gbọ́dọ̀ dé orí ọmú tán gẹ́rẹ́gẹ́. So ẹ wọ̀n one wá sísàlẹ̀ bí eléyìí. Ẹ ti wá lọ síbi hip line nísàlẹ̀ lọ́hùn, ẹ wá wọn 2 inches wá sókè. Ó ti yé yín? Ẹ̀hẹ́n. So ẹ wá wá sí orí waistline ní ẹ̀gbẹ́ kọ̀ọ̀kan ní orí ìlà tá a ṣẹ̀ fà yìí, ẹ wọ̀n half half inch lọ́nà méjì, torí pé ẹ rántí pé one ní dart tá a fi measurement ẹ̀ síbẹ̀. So half, ẹ wọ̀n half lọ́yìn ọ̀nà méjèèjì bí eléyìí. Ẹ wá connect ẹ̀ bí ẹ ṣe rí tí mo ṣe ń connect ẹ̀ papọ̀ bí eléyìí. Bí dart wa ṣe rí rèé. So dart yìí à ní gé bọ́tà, máa rán ni. So nǹkan tó kù báyìí ni pé ká wá transfer dart wa yìí sí òdì kejì. So kó lè rọrùn, ẹ kàn kí pin bọ́ bí mo ṣe kì í bọ́ yìí, ẹ wá fi chalk mark ibi ojú ibi tí pin yín wà yẹn. Ẹ tún yọ kúrò, ẹ tún kì í sí ibi ẹ̀gbẹ́ kejì bí eléyìí. Ibi tí pin bá ti jáde sí lójì kejì, ẹ tún fi chalk síbẹ̀. Ẹ tún ṣe bẹ́ẹ̀ sí eléyìí ẹ̀gbẹ́ yìí. Tó bá ti dé bẹ́ẹ̀ yẹn, ẹ fi chalk yín sí ní ẹ̀yìn lọ́hùn. Ẹ tún kì í sí ìsàlẹ̀. Tẹ́ bá tún wo òdì kejì, ẹ ti rí ibi tí pin yín gbà bọ́ta, ẹ fi chalk sí. So ẹ wá turn ẹ̀, ẹ wá connect ojú point wọ̀nyẹn papọ̀. Ẹ connect ojú point wọ̀nyẹn papọ̀. So bí a ṣe máa ń transfer dart sí òdì kejì ni tó máa fi rọrùn, so that ẹ ní need àtútù máa tú dart wọn sí òdì kejì. Ẹ ti rí. So bí ó ṣe rí ni. So a ti parí pẹ̀lú dart. Èyí tó wá kàn báyìí ni pé kí a wá fi ọrùn sí aṣọ náà. Kẹ́ rí pé a ti fi ọrùn sí tẹ́lẹ̀. So nǹkan tó kàn báyìí ni pé kí a fi ọrùn sí. So màá wá síbi èjìká bí eléyìí, láti ibi tí ó wà ní fold yìí, màá wọn 3.5 wọnú. 3.5 ni mo fi width ọrùn ṣe. Fún ti ẹ̀yìn, mo wọn 2 inches fún bó ṣe máa jìn sí. Ẹ̀rí, mo wá connect ẹ̀ papọ̀.
Measurement ọrùn ti ẹ̀yìn ni mo sì ń fi sí yìí o. Ṣé mo sọ fún yín pé mo máa fi aṣọ eléyìí tí mo ń yà, máa fi gé ẹ̀yìn síta? So màá fi tiwájú sí. Ti width wọn náà the same thing, ṣùgbọ́n bó ṣe máa jìn wá sísàlẹ̀ tí mo fi ṣe 8 inches. So tiwájú lélẹ̀, V neckline ní ọrùn yìí, V ní, ẹ ti rí, V mo ní tiwájú. So nǹkan tó kù báyìí ni pé kí n gé eléyìí bọ́ta. Tí bá ti wá gé tán, màá wá fi gé ẹ̀yìn. But tí bá ti kọ́kọ́ fẹ́ gé báyìí, ọrùn ti ẹ̀yìn ni màá kọ́ gé àti armhole ti ẹ̀yìn. Ẹ ṣáà máa bá mi bọ̀ bí màá ṣe gé. Ẹ ti rí, ti ẹ̀yìn ni màá kọ́kọ́ gé, then ti ẹ̀yìn náà níbi armhole yẹn náà ni màá kọ́kọ́ gé. So màá kọ́kọ́ gé ọrùn ẹ̀yìn bí eléyìí, màá gé shoulder, màá tún wá gé armhole mi bí eléyìí. Then màá gé ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ aṣọ náà wá sísàlẹ̀. Ṣé pé mo ti gé tán báyìí? Ọrùn ẹ̀yìn nìkan ni mo sì gé bọ́ta àti armhole ẹ̀yìn. So màá wá fi eléyìí, màá fi gé ẹ̀yìn bọ́ta kó lè bá rọrùn. So nítorí pé A-line ni, ní ọwọ́ ìsàlẹ̀ báyìí mo wá sókè pẹ̀lú two, màá tún wá curve ẹ̀ padà wá sí center bí eléyìí. Ṣé ṣáà rí mo ṣe ṣe? So màá gé ibẹ̀ yẹn náà, màá gé kúrò. Eléyìí kò pọn dandan kẹ́ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ó máa ń jẹ́ kí ó fine. So mo ti gé tán báyìí, màá wá fi eléyìí gé ẹ̀yìn. Ṣé pé mo ti fold lining mi náà sí ọ̀nà méjì bí eléyìí, tẹ̀yìn leléyìí. Ṣé rí pé bíbà yìí wà open? So eléyìí tó kàn ní báyìí, kí n wọ́n zip allowance mi. Mo máa lo 1.5 fún zip allowance mi. Ẹ ti rí, màá wọ́n 1.5 bẹ́ẹ̀ yẹn. Màá wá rule ẹ̀ wá sí ìsàlẹ̀ pátápátá. Ẹ kàn ṣá fàlà yẹn wálẹ̀ gbọ̀n bí eléyìí. So màá wá gbé iwájú ta kọ́kọ́ gé lẹ́ẹ̀kan yẹn, màá wá gbé sórí ìlà yẹn. Màá make sure pé center wájú ó bá ìlà yẹn dọ́gba. Orí ìlà yẹn ni mo gbé center wájú sí gẹ́gẹ́. Okay, so now màá wá wá sí orí waistline mi. Ṣé rí bí mo ṣe rọra wọnú pẹ̀lú half inch bẹ́ẹ̀ yẹn? Ìdí tá a máa fi ń ṣe léyìí ni kí zip wa kó má bàa wú lẹ́yìn, kó má bàa gbé ọmọ ìyá tailor pọ̀n. Ó yé yín? So màá connect ẹ̀ wá sí òkè bí eléyìí, màá tún fà á wá sí ìsàlẹ̀ bí eléyìí, so that zip wa ò ní wú lẹ́yìn aṣọ wa. Òun la torí máa ń ṣe bí eléyìí. Ẹ ti rí? So màá gé ibi báyìí, màá gé kúrò. Ẹ ti rí, mo ti gé kúrò bẹ́ẹ̀ yẹn. So eléyìí tó kù ni pé ká kàn gé the same shape tó wà ní orí front tá ti kọ́kọ́ gé lẹ́ẹ̀kan yẹn náà la máa gé. So a ti gé tán, ṣùgbọ́n a sì fẹ́ ṣe adjustment kékeré kan sí ọwọ́ ìsàlẹ̀ ní ẹ̀yìn. Ẹ̀yìn aṣọ máa ń jump wá sókè fún àwọn tó bá ní ìdí. Ó ti yé yín? Ẹ̀hẹn, mi sọ pé mo ní ìdí púpọ̀, ìdí mi ò pọ̀, but ó moderate. But kí aṣọ wa má bàa jump sókè lẹ́yìn, a máa ń fi extra sí. So ní ọwọ́ ìsàlẹ̀ ní ẹ̀yìn, ẹ fi 2 inches kún. Ẹ máa wò bí màá ṣe ṣe ń sìn. Ẹ ti rí, ibi báyìí ní wájú dé. So níbi tí wájú dé yìí, láti bẹ̀ máa wọ́n 2 inches wá sí ìsàlẹ̀. Máa wọ́n 2 inches wá sí ìsàlẹ̀ bí eléyìí ní orí ti ẹ̀yìn. Ṣó yé yín? Ẹ̀hẹn. So ẹ wọ́n 2 inches báyìí. Láti ibi 2 inches yẹn, màá tún wá connect ẹ̀ padà lọ sí ibi side pẹ̀lú curve mi. Ẹ make sure pé curve ruler yín lẹ lò ó. Ẹ rọra connect ẹ̀ láti ibẹ̀ yẹn, ẹ connect ẹ̀ wá sí ẹ̀gbẹ́ padà síbi tí wájú dé ní ẹ̀gbẹ́ lọ́hùn. Ó ti yé yín? Ẹ̀hẹn, ẹ ti rí bí mo ṣe ṣe báyìí, ṣé ti rí dáadáa? Bí ní wájú dé, mo fi 2 inches kún, mo dẹ̀ tún wá connect ẹ̀ padà wá sí ibẹ̀ yẹn. Ẹ ti rí bó ṣe rí. Bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn. Ìyẹn máa ń help kí kò ní jẹ́ kí ìdí gbé aṣọ yẹn sókè lẹ́yìn, kí ẹ̀yìn wa máa jump. Okay. So a ti gé aṣọ wa tán. So ẹ má gbàgbé láti notch ibi zip wa. Ẹ rí pé mo ti notch ẹ bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yìn ní, ẹ̀yìn ti ready. So màá fi ẹ̀yìn yìí, màá fi lining yẹn, màá fi gé lace yẹn. Ẹ rí, mo ti fi lining yẹn gé lace tẹ̀yìn.
Mo fi allowance sí ìsàlẹ̀, 1 inch ni mo fi allowance yẹn ṣe sí orí lace yẹn. Ẹ ti rí. So ẹ fi lining gé lace. Ẹ má gbàgbé, ẹ tún máa fa dart yín, ẹ make sure pé transfer dart yín. Dart tí ẹ̀yin máa parí sí 1 inch níbi tí armhole yín dé. 1 inch below your armhole, ibẹ̀ ni dart tí ẹ̀yin máa parí sí. So ẹ̀yin ti parí bẹ́ẹ̀ yẹn, máa gbé sí ẹ̀gbẹ́ kan. Bí mo ṣe sọ, ẹ má gbàgbé láti transfer dart yín náà sí orí lace yín àti orí lining tí ẹ̀yin. So màá keep lining sí ẹ̀gbẹ́ kan, màá gbé wájú padà wá. So wájú ni. So eléyìí tó kàn báyìí ni pé ká wá fa yoke, because wájú máa ní yoke. So níbi tí ọrùn yẹn dé, ẹ mọ̀ pé láti ibẹ̀ yẹn, ibi tí ọrùn yẹn dé, màá kọ̀ rule ẹ̀ lọ sí ibi armhole bí mo ṣe ń fà báyìí, ẹ ti rí, straight bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n kó tó di pé ẹ gé, ẹ make sure pé ẹ gé ọrùn kúrò ńbẹ̀ náà. Ẹ kọ́kọ́ gé ọrùn, ẹ dẹ̀ tún gé shape armhole tíwájú. So màá gé shape armhole tíwájú bí eléyìí. Shape armhole wájú ni. So ẹ gé kúrò. Ẹ tún gé ọrùn, V ní ọrùn yẹn. So ẹ gé òun náà. Ìyẹn ẹ nílò ẹ̀ mọ́, ẹ jù nù. So láti bí ẹ wá gé straight, ìyẹn lẹ wá fi gé yoke. Yoke lélẹ̀, V lọ́rùn yìí ṣe bẹ́ẹ̀ ṣáà rí bó ṣe wà. So ẹ keep yoke yẹn, ẹ keep yoke yẹn, a sì máa lò later. So wájú ni, tẹ bá open wájú, bí ó ṣe máa rí ni. So màá wá fa ìlà sí àárín iwájú ẹ. Ìgbà tí mo open ẹ̀ báyìí, màá fa ìlà sí àárín ẹ̀ bí eléyìí. Ó rọrùn fún mi láti locate àárín ẹ̀ torí pé ẹ mọ̀ pé ọ̀nà méjì mo fold ẹ̀ sí tẹ́lẹ̀. So ìlà àárín yẹn ó sì hàn bẹ́ẹ̀ bí ó ṣe wà ní bó ṣe fold síbẹ̀, ó ì wà ńbẹ̀, ẹ̀hẹn, ó ti yé yín. So ojú ìlà yẹn center, ẹ make sure pé ó straight, ẹ rule ẹ̀ lọ sí ìsàlẹ̀ gbọ̀n bí eléyìí. So ẹ wá gbé lace yín sí lórí bí mo ṣe gbé lace mi sí yìí. Ẹ make sure pé edge lace yín, etí ajé lace yín, ẹ jẹ́ kó bọ́ sí center lining yẹn bí eléyìí. Ẹ lè jẹ́ kó ra kọjá ẹ̀ tíntínní pẹ̀lú half so that a lè overlap later. Ẹ ti rí bí mo ṣe ṣe báyìí. So màá wá follow shape lining yẹn tó wà lábẹ́. Ẹ rí pé shape lining mi hàn lábẹ́ torí pé lace ni ó transparent. So màá follow shape lining mi tí ó wà ní abẹ́ ẹ̀ bí eléyìí. Màá dẹ̀ tún fi allowance 1 inch sí abẹ́ ẹ̀ náà ní ti ara lace. Ṣé ti rí mo ṣe gé bẹ́ẹ̀ yẹn, 1 inch. Ẹ make sure pé fi sí ìsàlẹ̀ lace yín fún allowance. So ẹ gé bí armhole yín, kẹ́ dẹ̀ tún gé ibi báyìí náà. So mo ti gé tán, ẹ ti rí bó ṣe rí báyìí. So màá wá mú eléyìí báyìí, màá gbé kúrò ńbẹ̀, màá wá fi gé ìdàkejì, màá fi gé ẹ̀gbẹ́ kejì. Ṣé mọ̀ pé ẹ̀gbẹ́ kan la gé báyìí? So a ní láti gé ẹ̀gbẹ́ kejì. Ẹ má dẹ̀ gbàgbé náà, ẹ máa transfer dart yín náà sí ara lace yìí o. Ó ṣe pàtàkì, ó ṣe kókó kí gbogbo ẹ̀ kó lè balance dáadáa. Ẹ rí mo ṣe rọra transfer dart ńbẹ̀ yẹn. So now a fẹ́ gé ẹ̀gbẹ́ kejì. So lace mi, ojú ẹ̀ ó kọjú sókè. So màá wá gbé eléyìí tí mo ti gé yìí náà sórí ẹ̀, màá make sure pé òun náà ó fi ojú, ó fi kan eléyìí tó wà nísàlẹ̀. So ojú àtojú wọ́n á pàdé. Ojú àti ojú wọ́n á pàdé. Ó ti yé yín. Ẹ make sure pé etí ajé lace yín ó bára dọ́gba, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ kó bára wọn dọ́gba bí ó ṣe wà níbí báyìí. Ẹ rí mo ṣe rọra make sure pé wọ́n bára dọ́gba. Ó wà very, very important, okay? Ojú àtojú náà fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ṣé ti rí. Ẹ má ṣe mistake o. Tí ẹ bá ṣe mistake, aṣọ ti bàjẹ́ nìyẹn o. So now tó ti rí bẹ́ẹ̀, màá wá gé shape eléyìí náà bọ́ta. The same thing. So a ti gé wájú tán nìyẹn. Ẹ má gbàgbé láti transfer dart yín bí mo ṣe kọ yín lálákọ̀ọ́kọ́. Ẹ kọ kí pin yín bọ̀, ẹ wo lódì kejì, ẹ fi chalk sí, ẹ tún kí pin yín bọ̀ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn tẹ́ fi transfer dart yín tán. So tẹ́ bá ti wá open aṣọ yín, bó ṣe máa rí ní wájú ni. So etí ajé lace méjèèjì wọ́n á fẹnu kóra wọn. Ẹ rí pé ó rọrùn gan. Ó dẹ̀ fine.
So now tẹ́ bá ti wá ṣe bí eléyìí, ẹ wá ọ̀ra èmi tó pé kẹ́ jẹ́ kó kọjá center díẹ̀ lẹ́ẹ̀kan pẹ̀lú half, so kẹ́ lè wá overlap wọn. Ẹ ra overlap wọn tíntìntín. Ẹ rí mo ṣe ra overlap wọn tíntìntín báyìí. Ẹ wá fi pin mú. So ẹ ra overlap wọn, ẹ jẹ́ kí ẹ gbé lórí ara díẹ̀ díẹ̀ kéékèèké bí eléyìí. Ẹ rí mo ṣe ra gbé lórí ara tíntìnní. So ẹ wá fi pin mú, ẹ fi pin mú center yẹn. So bẹ́ẹ̀ ṣe fi pin mú nìyẹn títí títí dé ìsàlẹ̀ pátápátá. So wájú ti ready, bó ṣe máa rí nìyí. Tẹ́ bá ti, because ẹ máa gbé lọ sórí machine báyìí, ẹ wá rọra lọ tack ẹ, ẹ lọ fi machine rán wá sísàlẹ̀. So now a máa wá gé yoke wa. Yoke wa ní, ṣé mo sọ pé kẹ́ má jùnú lẹ́ẹ̀kan, so ẹ mú yoke yẹn wá sí ká fi gé. So mo fold lace mi sí ọ̀nà méjì. Mo jẹ́ kí etí ajé kó fẹnu kora wọn bí eléyìí, ṣé ti rí? Ẹ jẹ́ kí etí ajé fi ẹnu kora wọn bí eléyìí. So ẹ tún wá gbé yoke yẹn, ẹ gbé lé lórí, ẹ rí bí V ọrùn yẹn, ẹ̀hẹn, ẹ jẹ́ kó bára dọ́gba pẹ̀lú etí ajé lace yẹn. Ẹ jẹ́ kó bára dọ́gba pẹ̀lú etí ajé lace yẹn. Ẹ ti rí bí mo ṣe ṣe bẹ́ẹ̀ yẹn. So màá wá gé shape yẹn bọ́ta. Shape èjìká á jẹ́ the same thing, tí armhole á jẹ́ the same thing, but ọwọ́ ìsàlẹ̀ báyìí ẹ fi half inch sí allowance tẹ máa fi rán nìyẹn. Ẹ ti rí bí mo ṣe gé iṣẹ́ pé mo fi allowance half sí ìsàlẹ̀ yoke yẹn bí eléyìí. Ẹ ti rí ọrùn yẹn, ẹ rọra jẹ́ kí V yẹn align pẹ̀lú etí ajé bí mo ṣe ṣe yìí, ẹ ti rí. So a ti gé yoke wa tán.
So tí ẹ bá open yoke yẹn, bí ó ṣe máa rí ní, ẹ ti rí bó ṣe rí. So gbogbo àwa the same látòkè ọrùn títí dé ìsàlẹ̀, a ní etí ajé. So bí la máa parí ètò wa sí fún tòní. Ní eléyìí tó ń bọ̀, màá máa kọ́ wa bí a ṣe lè rán. Kó tó di ìgbà míì tí màá tún máa padà wá, èmi ọ̀rẹ́ yín Yinka ló ń kí yín pé ó dàbọ̀. Gé kó rán.